Torí àwọn náà lọ́wọ́ nínú gbogbo mọ́kùnmọ́kùn ìbàjẹ́ tó ń lọ lórílẹ̀‐èdè. Kò wá ń ṣe àwọn tí ò bá jẹ́ pàwágan ò lólórí, torí wọn ò bí ìyá láyà anybody rẹ. Ẹgbọ́n tí mo sọ fún yín, wọn ò bí ìyá láyà any Nigerian rẹ kó lóun fẹ́ change policy America àbí policy Germany. Wọ́n á bí ẹbí tó ti rìn wá, wọ́n á bí ẹbí ojọ́mọ̀ ìlú wọn. Ṣùgbọ́n lọ́dọ̀ tiwa, bàbá Tinubu ti ṣílẹ̀kùn sílẹ̀ fún Chagoury. Bàbá Tinubu ti ta Bar Beach fún Chagoury. Bàbá Tinubu ti talẹ̀ wa fún Bólọ́ọ̀sì. Gbogbo àwọn criminal kamẹ́, gbogbo criminal lóde ayé ni bàbá Tinubu fẹ́ fà wá sórílẹ̀-èdè yín. Báwọn ọmọ Mauritania wọ́n fẹ́ jẹ vice president mọ́ yín lórí àwọn ọlọ́mọ. Bàbá Tinubu ló gbé Buhari wá o, ó gbé Buhari wá, ó gbé Boko Haram wá kó wálé Jonathan lọ. Boko Haram tó ń gbé wá ní ìjọsìn náà. No, I do not speak Patois, Mr. Rashid. I speak Yoruba. Yoruba is the indigenous language of the Yoruba people in West Africa. Sorry about that. Yes. Kò burú o. Wàsíù Lawali, ẹ pín o. Wọn ò tí ì rí finance. Bàbá Tinubu fẹ́ gbẹ́gbẹ́ tax VAT. Wọ́n ń wẹ́n tó máa bá gbowó. Mr. Wàsíù Lawali, mo máa gbọ́ pé finance ló máa study. Kò rí ẹ̀mẹ̀ kó gbélé ẹ lọ́wọ́. Olórí burúkú ẹ̀ Macron. Ẹ̀yin ọmọ Yorùbá ọgbọ́n ọ̀jọ̀gbọ́n ọ̀kàwé, ẹ̀yin PhD financial expert, ẹ̀yin tax expert, bàbá Tinubu ò rí tax gbélé yín lọ́wọ́ kẹ́ máa lọ bá òun collect ẹ̀. Macron, Emmanuel Macron of France ni bàbá Tinubu gbé fún. Ṣẹ́ni pé olórí burúkú ni bàbá Tinubu? Ó fẹ́ gbérú iṣẹ́ bàǹtìbàǹtì yẹn fún èèyàn, kò gbé fún ọmọ Nàìjíríà kankan, kò gbé fún Ìgbò, kò gbé fún Haúsá, kò gbé fún Yorùbá. Emmanuel Macron yẹn náà máa tún fi ó máa fi bá suit bá kó billions, ó ń lọ bá tọ́jú ẹ̀ sí France. Àwọn Chagoury, criminal of Lebanon, wọ́n ń launder owó yín. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin ọmọ Yorùbá, party là ń ṣe, ìyàwó là ń gbé. Wọ́n ti ní a má sọ̀rọ̀ sí Ọ̀ọ̀ni mọ́ o, ká má bọ́ ọ̀nì bọ̀tọ̀ ní í ṣe mọ́kùnmọ̀kùn rádaràdá rédèrèdè yánnayànna. Ó ń fẹ́yàwó mẹ́fà méje pọ̀, kí ló wà lára ẹ̀ tó fẹ́ deliver? Ọ̀ọ̀ni tó ń bọ́, wọ́n ń bọ́, afẹ́ dókítà lẹ́yìn, afẹ́ lọ́ọ̀yà lọ́la, ó wá lóun fẹ́yàwó méje. So nǹkan tó rí gbà lọ́wọ́ àwọn baba ńlá baba ẹ̀ nìyẹn, multiplication of òṣì àtòrí burúkú. Ẹ̀yin ọmọ Yorùbá gidi, ṣe ti gbọ́ abẹ́ ẹ̀ tí ìbò ẹ̀jẹ̀ ń já yín sí? Tí a bá pín, tá a jẹ́ kí Fúlàní kán lọ dá Islamic State wọn sílẹ̀, kán lọ gba Sharia wọn, a ní rí mú mi o. Nítorí náà mo ṣe ní kẹ́ máa pariwo kí United States State Department, United Nations, kí Antonio Guterres, the Secretary General of United Nations, kó gbọ́ pé ẹ fọwọ́ sí kí Fúlàní máa lọ pẹ̀lú, kán gba Sharia wọn. Torí tẹ́ ẹ̀ bá jẹ́ kán dá Islamic State wọn sílẹ̀, kán máa lọ, a ní rí mú mi o, a ní rọ́nà gbégbá o, wọn ò ní jẹ́ ká ṣoríire o. Àwa lọ́wọ́ máa dààmú pẹ̀lú Sharia yẹn. Ẹ jẹ́ kó gba Sharia wọn, sọfẹ́ Sharia ẹ kó máa mú lọ. As long as sábà ò bá bá wọn, tá a bá gbà dání lọ́wọ́ wọn, ẹ jẹ́ kán lọ gba Sharia wọn. Already 10 states in the north, àwọn Fúlàní tí wọ́n ti gba gbogbo ẹ̀ lọ́wọ́ àwọn Haúsá. Ó kàn wá o, torí tẹ bá ní kó má gbé Sharia dání, ẹ̀yin náà máa fi Sharia yẹn pa. Ṣẹ́rí wọ́n ti pa Deborah Shuaib tán ló bú Ìsìlámù àlà wọn, wọ́n jáná sí, wọ́n jó bí gúgúrú. Kò sẹ́ni tó mú kankan nu wọn o. Ìlú tẹ́lẹ̀ lófin nìyẹn o. Sharia wọn lọ́ fi jó o. Torí náà ẹ jẹ́ kán ní Sharia wọn, kán má gbórí burúkú yẹn wá bá wa ni. Ṣe tún ti gbọ́ pọ́n ní àwọn Fúlàní làwọn máa jẹ́ kí àwọn ọmọ Ìgbò lọ, àsìfì pé wọ́n ní right láti dictate pé táwọn bá jẹ́ káwọn ọmọ Ìgbò lọ. Ẹ̀yin ọmọ Yorùbá, ṣẹ́gbọ́n tó wíṣá, wọ́n láwọn ò ní jẹ́ kẹ́ lọ àdá àyàfi, you will not go except you release Lagos so that they can do whatever they want with your Lagos. Ṣé Lagos jẹ́ ti Fulfulde? Ṣáwúsá là ń sọ ní Lagos tí Fúlàní ń pa tó ń pàṣẹ fún yín pé òun ò ní jẹ́ kẹ́ lọ? In other words, tẹ́ bá lọ́gbọ́n lórí, Fúlàní sọ fún yín pé ẹrú àwọn lẹ jẹ́, àwọn ò ní jẹ́ kẹ́ lọ àfi tẹ́ bá release Lagos. Tí Lagos ò jẹ́ ara Odùduwà nation, Yorùbá nation yín, tí ẹ máa dẹ̀ jẹ́ káwọn máa operate lórí equatorial water tí billions of billions of naira resources wà ń bẹ̀. So ẹ̀yin ọmọ ìyá mi, ẹ máa fetí balẹ̀.
Fúlàní ń dictate undetectable stupidity wọn pé àwọn ò ní jẹ́ kẹ́yìn ọmọ Yorùbá lọ, àyàfi tẹ́ bá gbé Lagos sílẹ̀. Ṣé ti gbọ́? Ẹ ti gbà? Torí mo mọ̀ pé bàbá Tinubu yín amukun mẹ́kọ ajẹlójú onílé jẹ lójú àlejò, because kò fẹ́ ká lọ. Ó ready láti gbé Lagos State. Lagos State, ó ready láti gbélé fáwọn Fúlàní. Olórí burúkú ni bàbá Tinubu. Mo ti sọ fún yín pé ọmọ ọ̀ràn kíran ni bàbá Tinubu. Tẹ́ bá wádìí bàbá Tinubu wò, ẹnu mi gbà o, wọ́n láti jẹ́ pé wọ́n rape ìyá ẹ̀, wọ́n fipá bá ìyá ẹ̀ sùn. Ọmọ Fúlàní ló rape ìyá ẹ. Tún jẹ́ kí n tún sọ kẹ́ ẹ lè bá mi send ẹ̀ sí bàbá Tinubu. Ó ń láti jẹ́ pé Fúlàní ló rape ìyá bàbá Tinubu tó fi ń ṣe bí olórí burúkú amùsùà. Bàbá Tinubu ready láti release Lagos fún Fúlàní, kánjọ máa ṣòṣì, kánjọ máa ṣòṣì bí ẹran aṣẹ́wó. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ gbóhùn sókè o, because it is not going to be business as usual. Wọn ò bí pọ̀n rí anybody rẹ tó ní Yorùbá ò ní Èkó ò ní mú Yorùbá. Ìlú wa ní Yorùbá ni wá lẹ́kọ̀ọ́. Ọmọ Èkó ni mí, ọmọ Ìsàlẹ̀ Èkó ni bàbá mi, bàbá ńlá bàbá mi. Ọmọ Elétí Òdìbò ni bàbá mi, Elétí Wàṣẹ̀ níyá mi. Báwo lolórí burúkú Fúlàní ṣe máa ní àwọn làwọn fẹ́ control Lagos State? Ṣé bàbá ńlá bàbá wọn Uthman Dan Fodio ó bá wa tán ní Lagos ni? Ẹ̀yin ọmọ Èkó, ẹ dìde. Ẹ̀yin ọmọ Yorùbá tẹ lójúlọ́wọ́, tẹ lọ́pọlọ lórí, ṣé ẹ gbọ́n tí Fúlàní ń sọ fún yín? Fúlàní ń sọ fún yín ipò wọn ò ní jẹ́ kẹ́ lọ. In other words, wọ́n sọ fún yín pé àwọn làwọn ní yín, káwọn tó lè release yẹn, ẹ gbé Lagos State sílẹ̀. Gudugudu méje máa ṣẹlẹ̀ o, yàyà mẹ́fà, torí that is unconstitutional. Garbage, garbage, rubbish gbáà náà ń sọ. I'm speaking Yoruba. Yoruba is the language of the Yoruba people in West Africa. It's my indigenous language. English is not my language, oh, it's a borrowed language. For those of us speaking English and we're from West Africa, it is not our indigenous language. My indigenous language is Yoruba. So if you don't understand it, just take it as it is. I will intersperse my message with English. So my fellow Yorubas, my fellow Oduduwa descendants, the Fulani are maintaining that they will not allow you to go. So to sum it up, what they're telling you is that they own you. You are their serfs, their slaves, and therefore they will not release you. Can you believe that? Is that not a dirty, stinking slap on our faces? When Fulani will be the one to tell us, to dictate to us when we should go, where we should go, on our father's land, on our ancestors' land. Fulani is dictating, and we are all moronically looking at them. We are looking like impotent observers. Fulani is dictating to you Yorubas that they will not let you go except you release Lagos. Are you a true son of your father? Are you true sons and daughters of your father? Or you are something else? I want to hear from you. Go to the comment section and tell me how you feel when Fulani, most of them come from Mauritania, Libya, Senegal, Niger, and they're telling you that they will not allow you to go. Maybe they are saying that because our Yoruba elite, miseducated elite, Yoruba imbeciles, Yoruba moronic greedy bastards have colluded with them, and they're ready to shop, shop and cry. My indigenous Yoruba, if you allow Fulani to take Lagos from you, ayé yín ti bá yín nìyẹn. Tí yín ti bá yín nìyẹn. Tí Fúlàní bá gba Yorùbá land lọ́wọ́ yín, tó wá ní Lagos State, àwọn ọmọ máa ṣe bó ṣe wà wọ́n bẹ̀, ẹ wá gbẹ́nu rọ̀. Ó mìíràn pé wọ́n ti gba Sátidé lọ́wọ́ yín nìyẹn o. Wọ́n gba Sátidé, wọ́n gbé Sunday lé yín lọ́wọ́. Kẹ́ máa ṣe holy holy. Agbára Jésù, ó ṣe é. Mr. Akínọlá Dáúdù, ẹ ṣe é. Wọn ò bí aláya wọn rí kán náà máa gba Èkó lọ́wọ́ wa. Tó rọ́mọ Èkó lèmi, ọmọ ìsàlẹ̀ Èkó, ìsàlẹ̀ Èkó, arómisálẹ̀ gbẹlẹ̀gbẹlẹ̀ mi, wọn ò bí aláya Fúlàní rè. N tó bá máa gbà lá máa fún o. Àfẹ́jà àfẹ́jà, òun ò kí ń jẹ́ kọ́mọ kó gba oyè lé baba ńlá baba ẹ̀. Tábàlà àfẹ́jà kan bá gbẹ́jà kù wá lójú, á di wóró sí wóró ni o. Á di wóró sí wóró ní. A kì í ṣọmọ lọ́lé lọ gbé sí wa. Tábàlà àfẹ́jà, ọmọlúàbí ni wá, ọmọ olóye, ọmọ ọlọ́gbọ́n ni wá. Afẹ́ jọjọ tí Fúlàní bá ní wọ́ọ̀wọ́ lòún fẹ́, àbámúlẹ̀ o. Bẹ́ẹ̀ ni mo sọ, àbámúlẹ̀.
Ẹ jẹ́ kí n tún rán yín létí. Bàbá yín, torí mi ní pé bàbá mi, bàbá olórí burúkú ni, bàbá T-Pain, bàbá T trouble, bàbá T chaos, bàbá T genocide. Tí n bá sọ fún yín pé bàbá yìí ò lórí lọ́wọ́ ẹ̀ máa ní à Dr. Lawal ẹ̀ má sọ bẹ́ẹ̀, ó l'agenda. Yes, bàbá Tinubu l'agenda. Agenda ni pé kò fẹ́ kí ẹ̀yin ọmọ Yorùbá kẹ́ pín, kẹ́ lọ sóríire. Ó wá fi ẹ̀tẹ̀ sílẹ̀. Bàbá Tinubu, the president of the United of Nigeria, without the commandment, without the say so, without the approval of the Senate, the president unilaterally took a plane to Burkina Faso. Let me tell you, my people, this our president is a senseless man. The plane they took to Burkina Faso was not an ordinary plane. It was a plane with all kinds of technology to go and map out the strategic places in Burkina Faso. President Tinubu is colluding with France to bring down that young, wise, strategic leader in Burkina Faso. Baba Tinubu wants to... Hey, Baba Tinubu is colluding with France government. Hear me and hear me well, oh. President Tinubu, who has not solved one tenth of the problem in Nigeria, he wants to help the French government to attack Burkina Faso. That is an African government, oh. Tinubu is an African man, he's a Nigerian man, oh. And he's helping. He's helping a global dictator to bring down his own brother. President Tinubu is supposed to be helping Burkina Faso, but he's helping France. That's how you know a bastard. President Tinubu is a bastard. Selling his own brother to a dictator government. The government of France is dictator. They have 10 to 14 countries under France that they are still controlling like a colony. And President Tinubu, a Nigerian, an African man, wants to sell his black brother to France. That's how we know what a bastard is. President Bola Ahmed Tinubu is a bastard for an African man. He's a bastard. He's one of the people that will be ready to sell his own people to second slavery. That is Mr. T-Pain, President T-Pain, President Chaos, Justice and Trouble, President Genocide. There is nothing Pan-African about President Tinubu. President Tinubu is a bastard and a slave and an ass kisser of the globalists. Of the globalists. He is ready to sell Nigeria to France. He is ready to sell Nigeria to Turkey, if possible. President Tinubu is not a father. He might call himself a father, but did he train his children? No. He spoiled them with our money. But that money will not amount to him. It will not give him joy or bring him grace and honor. It will bring him calamity. It will bring him chaos. It will bring him trouble when his children begin to exercise madness. Already, his children are in New York, wasting our money on useless tramadol, colos, cocaine. That's what they're trading on. President Tinubu has not solved the genocidal elements in Nigeria. Gumi, the negotiator for Boko Haram, ISWAP, the Lakurawas, the Musibau, the Yusuf, the Ali, the Muhammad. He has not solved any of our problems. But he has the effrontery, the audacity, the unilateral decision to go to Benin Republic and foil their coup. But he cannot foil Boko Haram coup. He cannot foil ISWAP genocide. He cannot arrest Gumi. He cannot arrest Matawalle. Baba Tinubu cannot, he cannot fire Nuhu Ribadu, his national security advisor, who is also a patron for the Boko Haram, for the insurgents, for the terrorists.
Ọmọ àlè ní Baba Tinubu. He doesn't have the guts to settle the leprosy going on in Nigeria, the genocide going on in Nigeria. But he has the audacity, the temerity to go and foil a coup without the approval of the Senate. But I know Akpabio knows about it too. But where is Akpabio today? I understand he's sick. He ain't seen nothing yet. Every one of you that are compromised, Mr. Waris Ekabo, every one of you that are compromised, that have colluded, that are accessory before and after the fact of the genocide going on in Nigeria, your judgment is nearer than you think. Oh, Akpabio today, I understand, is in hospital in London, and they've moved him to America. He has just begun. In July last year, July 2024, there was a pastor or a prophet, Abel Boma. He prophesied that Akpabio, Nigeria number third man, number three man, is going to have an health issue. But the health issue is as a result of punishment, as a result of karma, as a result of justice from the Almighty God. Akpabio is in hospital, but he's not the only man that will face the judgment of God. He's not the only man, no. There are plenty of them there, starting with Baba Tinubu, with the president. Your punishment is being packaged. God is packaging your punishment, the onslaught. It is coming, oh, it is coming. Baba Tinubu, you ain't seen nothing yet. The onslaught of the Almighty God, the stone that he used against the Amorites, those stones are still with God. He will pummel your brains, your sawdust brains, with that stone. Ẹ̀yin ọmọ ìyá mi inú ẹ̀jẹ̀, ẹ̀yin aládùúgbò mi, ẹ bá mi sọ fún bàbá Tinubu, ipò ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o. Tàpábíò la rí yẹn o. Àti rí ti Babangida tó ń jẹ punishment ẹ̀ lọ́wọ́, tí bàbá Tinubu náà ń bọ̀. Ẹ bá mi sọ fún pé the punishment, the law of karma, the retribution of justice, which comes only from the Almighty God, pure, plain justice. The God that is not afraid of any man, either your position or your money, it does not scare God. You will get your punishment in full dose. Tell them the punishment is coming, oh. Baba Tinubu, you have not solved the problem in Nigeria. You are now going over to help Benin Republic. Is that any of your damn business? Is that any of your damn business? Baba Tinubu oníkòmọ́kòtọ́. Ajẹlójú onílé jẹlójú àlejò. Pussycat, Mickey Mouse, yellow livered president, figurehead leader. Ẹ ń ṣòṣì bí ẹran aṣẹ́wó. Ẹ máa rí jàǹgbàjọ Ọlọ́run o, bàbá Tinubu. Bí ògo ṣe ń jẹ́ ti Ọlọ́run, tí agbára láyé àti Ọlọ́run tó wà ní ọwọ́ Ọlọ́run, ẹ máa jẹ̀yà. Gbogbo ń tẹ̀ ń ṣe fún àwọn ọmọ mẹ̀kúnnù, tẹ́ ní kẹ̀kíà, ó máa dà láwọn ọmọ yín lórí. Àbíbá tí yín ti ń ya wèrè ní Washington DC, ó wà ní New York, tó ń ṣòṣì bí ẹran aṣẹ́wó. Yìí tó kù ní owó wa, ọgbà wèrè lẹ máa mú lọ. Ṣẹ́gbọ́n tí mo sọ fún yín, ẹ máa lọ wò ó sàn ni. Torí ẹ̀jẹ̀ àwọn ọmọ Yorùbá, ẹ̀jẹ̀ àwọn ọmọ aláìní ó ń kélé àwọn ọmọ yín lórí. Ẹ máa rí ìwọ̀n ẹ, bàbá Tinubu, ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o. Àbí agbátẹgbẹ́ sílé, very classless first lady yín. Abiyagbára dáradá rédèrèdè, ọmọ ikú ṣe bí àlá, ọmọ wèrè tó ń ṣe bí asánwẹ́n, tó ń ṣe bí ẹni tí kò lóòsùn tó ti da orí ẹ̀rù. Ẹjọ́ máa jẹ gba ni. Bàbá Tinubu, ẹ jẹ bàbá ńlá ìyà. Èmi ni mo sọ bẹ́ẹ̀. Kékeré ni ti Ibrahim Babangida. Tí ìyá yín bá máa jáde, bàbá Tinubu, tí ìyá yín bá máa jáde, ẹ lọ kọ́lẹ̀. Ayé gbogbo ayé lẹ́nu, bọ̀t kò ní yà mí lẹ́nu torí mo mọ nǹkan tọ́lọ́run lè ṣe. Ara àyà tọ́lọ́run máa fún yín, òun ni tàwọn ọmọ yín yẹn o. Ìyà tí Ọlọ́run máa fún yín, ó ti bẹ̀rẹ̀ lórí àwọn ọmọ yín, ó máa fi àwọn ọmọ yẹn bà yín nínú jẹ́ ni. Gbogbo wa la gbàdúrà pé kí ọmọ wa máa dùn wá nú, wọ́n ti nítorí pé ẹ̀yin ń jẹ́ kí Fúlàní ni àti gbogbo rúdurùdu rádaràdá tẹ̀ ń ṣe kó máa bà àwọn ọmọ aláìní nínú jẹ́. Olúwa máa fi àwọn ọmọ tí yín náà bà yín nínú jẹ́ ni. Olúwa máa fi àwọn ọmọ yín, ó máa fi pa yín lẹ́kún. Gbogbo yín ni mo bá wí o. Ẹ ti mọra yín o. Tí mi ìbá mọ̀ yẹn mọra yín ni o. Àtẹ̀yìn tẹ̀ ń gbé sẹ́yìn Dangote, ojoojúmọ́ ni Dangote ń fi mọ́tò ẹ̀ pààyàn sórí ilẹ̀ baba ńlá baba yín. Kí lẹ ṣe fún Fẹ́mi Ọ̀tẹ́dọ́lá? Ìwọ ń sọ pé kò sí irú Dangote, ọmọ àlè ẹ ò mọ̀ pé irú Ọlọ́run nìkan ni ò sí. Bàbá tiẹ̀ ti jẹ́wọ́ kalẹ̀ fún ẹ, òun gbádùn, Wọn náà fẹ́ jí tiẹ̀ tó máa kólẹ̀ fáwọn ọmọ ẹ̀. Irọ́ lẹ pa. Aláàárọ̀ tí ní kó da fún gbogbo yín, ọlọ́sàn ti pákéjì yín, alálẹ̀ máa fẹsẹ̀ yìí dànù fún yín ni. Tí ẹ bá ní jẹ́ kí àwọn ọmọ ojúlówó ọmọ Yorùbá, àwọn ọmọ tẹ kàkún pé wọn ò lénìyàn, bàbá wọn ń ṣe governor wọn, bàbá wọn ò kì í ṣe senator, wọn ń ṣe billionaire bíi tiyín, màá yà yín lẹ́nu wípé gbogbo ń tẹ kó dání lọ́lọ́run máa gbà dànù. Gbogbo ń tẹ kó dání ni Ọlọ́run máa gbà dànù lọ́wọ́ yín, tó máa fomi ṣàn yín lọ́wọ́. Gbogbo yín lẹ dákẹ́ o. Bàbá Afẹ́ Babalọ́lá, àwọn ọmọ Fúlàní ń sọ fún yín sẹ́ pé tẹ́ ẹ bá máa lọ, ẹ máa gbé kó sílẹ̀ ni. Ẹ ti bí Fúlàní pé ṣé ìran bàbá la bàbá wọn láwà ní lọ́ngbẹ́ lẹ́kọ̀ọ́ ni, àbọ̀ bàbá dé là ń dé lẹ́kọ̀ọ́? Torí ẹ̀yin náà, bàbá Afẹ́ Babalọ́lá, ẹ ti ṣe o, ẹ ti ṣe àwọn ọmọ Oòduà. Ẹ kàn dàgbà síbẹ̀ ni. Ẹ jẹ́ Ọlọ́run jẹ́ kí ọjọ́ alẹ́ yín kó sàn yín jòwúrọ̀ lọ. Tó náà ní ká má bu yín. Ó ní yẹ́sì bá àti ẹ̀ bu yín, tá a bá gbàdúrà fún yín gan, orí yín ẹ máa kọ àdúrà yẹn ni. Tá a bá bú yín, tá a sọ̀rọ̀ sí yín, tá a bá gba àdúrà fún yín, orí ẹlẹ́dàá yín máa kọ́ ni. Torí pé ẹ ti ṣèkà, ẹ ti ṣèkà fún wa, ẹ ti gbẹ́sẹ̀ sí wa lọ́rùn, ẹ jẹ́ ká breathe. Yìí tẹ́ lépa sí Nàìjíríà tẹ́ ẹ̀ jẹ́ kán lójú. Nàìjíríà ti di jágajága. Ẹ ṣé, thank you. Ẹ ṣe wá sẹ́yìn odi, ẹ̀yin fẹ́ máa jayé, ẹ wá ń jayé fàmílétè kí n tutọ́. Kò ní bẹ́ ń ṣọ́ fún yín, kò lè bẹ́ ń ṣọ́ fún yín o. Tó bá da fún yín, kò ní sunwọ̀n fáwọn ọmọ yín. Igi wọ́rọ́kọ́ ni yín, ẹ lè túná ṣe, ẹ wá ń da iná rú. Ẹ máa rí ìbínú Ọlọ́run gbẹ̀yìn. Èmi kọ́ ni mo sọ bẹ́ẹ̀ o, Ọlọ́run ló sọ bẹ́ẹ̀ pé ẹ máa rí ìbínú òun ni. Ẹ lè ṣe bẹ̀rẹ̀ ni. Ẹ̀yin ọmọ Yorùbá ògidì, òun ni mo sọ fún yín yẹn o. Àwọn tó pera wọn lólórí wa yìí, olórí burúkú ni wọ́n. Wọ́n ready láti tà yín fún Fúlàní pé kó máa pa yín. Nítorí náà ni bàbá Tinubu ò ṣe fẹ́ ṣe anything. Nítorí náà lọ́sẹ̀ láwọn ò fẹ́ kí Donald Trump wá gbà wá sílẹ̀. Donald Trump máa l'agenda, yes. Ṣé Fúlàní ò l'agenda ló ń pa yín? Ṣé Chagoury criminals ò l'agenda lọ́n ra bábìṣì ìlú, lọ́n gbé Banana Island lé wọn lọ́wọ́, Pineapple Village, Guava Compound lọ́n gbé lé wọn lọ́wọ́, lẹ́wọ́n náà l'agenda? Wọn l'agenda ní Chinese. Chinese náà ti ní, wọ́n ti ní hooligans tó fi ń wa gold yín. They are mining your gold, the Chinese. But Baba Tinubu did not say anything. Baba Tinubu, the Chinese are illegally mining Nigerian gold in Sambisa at the back of Oni's Palace. What did you say? What did you do? Bastard figurehead, figurehead leader. The country you are supervising is going down the tubes. And yet, you are going to other people's country to mind their business. You are a bastard. You are a bastard. There are a lot of corrupt people, either Yoruba, Igbo, Fulani, and Hausa. They are all corrupt. They know themselves. You know yourself, so if I do not mention your name, you know yourself. And the law of karma, the law of retribution of justice is about to descend on you. My people, let me give you this for free. The United States of America has seized a tanker. When they seized the tanker, the name of the tanker was supposed to be coming from another country. When they called the country to confirm, the country said no, they did not have any tanker like that. The tanker belonged to a Nigerian. Oh, do you know who owned it? Do you know who owned the tanker? The tanker was full of drugs, full of drugs, full of ammunition, weaponry. And people are saying it belonged to Baba, it belonged to Tinubu. That's how Tinubu gets his money, transferring drugs. Drugs. Our President Tinubu is a drug warlord. Drug warlord. Cocaine pusher. That is the president you have. That is the president you have. Oh. United States of America has seized that ship. And it belongs to our Nigerian, allegedly. Let me put allegedly there because they are going to deny it. Allegedly, it belonged to Mr. Tinubu, Mr. President. And when they search the tanker, he has drugs, illicit drugs and weapons.
Why will a tanker be filled with weapons and drugs? Mafia. Mafia lórí omi. Ẹ̀yin èèyàn mi, ẹ tẹ́tí kẹ́ máa gbọ́. Àwọn tó ń fowó owó wọn bà nínú jẹ́ ní ìlú Nàìjíríà. Drugs àti weapons ló ń tà o. Oògùn olóró ló ń gbé. Kò ṣẹ́yìn bàbá Tinubu, n tó bá fẹ́ kẹ́ gbọ́, tó bá fẹ́ kẹ́ má gbà. Ohun tí bàbá Tinubu ń ṣe nìyẹn o. Ó ń lọ́ọ̀dù nǹkan burúkú káàkiri àgbáyé. Bẹ́ẹ̀ ni Mr. Waris kò ń ṣe accidental. Ibi tí bàbá Tinubu ti ń rówó burúkú nìyẹn. Owó burúkú tó lè bribe anybody as much as about 300 million. Bàbá Tinubu lẹ rí yẹn. Colombia drug partner ni bàbá Tinubu gan máa jẹ́. Ó ti sọ orílẹ̀-èdè yẹn, ó ti polúṣọ. Àwọn ọmọ ọmọ òlu ẹ̀, ó ti sọ wọ́n di millionaire. Ó ti kọ́ bọ́n lé wọn lọ́wọ́ kó máa lọ pààyàn fún káàkiri. Olórí burúkú leader ta ní nìyẹn o. Ṣùgbọ́n wọ́n ti kọ lẹ́tà. 450 letters have gone out. Not only to United Nations o. Ó ti lọ sọ́dọ̀ Antonio Guterres, Secretary General of United Nations. Antonio Guterres. We have lettered him and asked him to bring other nations along with him. They are going to supervise the splitting, the divorcing, the dividing of Nigeria. We are going to divide whether they like it or not. We have even written a letter again to United Nations to allow the Fulani to have a resettlement and to have the Sharia. They will have the Sharia. They will have the Islamic State province. Already they are owning 10 states in the north. We will let them have it. Let them have it. We are not going to be part of it, but they can have it. They can have the Sharia too. And we have told, we have already written United Nations to allow them to have the Sharia, have them to have their own state, but we are not going to be a partaker of it. And they are not going to take our Yoruba land. Lagos State, it belongs to the Yoruba, to the Oduduwa children. Fulani bastards have no claim. How dare them? They have no claim over ancestral land. Let them go to where they came from. They can have the Sharia. If they want to kill their children for stealing, let them kill them. It's their children. Let them not bring it to us in Oduduwa land. Yes, there are 16 communities in Kwara. 14 of them are Yoruba. If the Yoruba wants to go with them, that means they want to be slaves to Fulani. Only two communities belong to the Kwara, to the Fulani. But if the 14 Yoruba communities want to go with the Fulani, then let them go. If they voluntarily want to subsume themselves, want to subjugate themselves, want to emasculate themselves, encapsulate themselves, and become Fulani slaves, that is their problem. Let them go. But we will not relinquish. We will not relinquish Lagos State to any beggar. They have not born the grandfather grandfather of Fulani to say that Lagos State is their state. Who born monkey to give him banana? We know they're killers, they're this. Let them go and do it with their own people. When we eventually go, Fulani will hear when. Fulani will hear when, because at that time, we are not Nigerians anymore. We are Oduduwa nation. And there will be rule of law. So let me see the grandfather of Usman Dan Fodio, who will unilaterally come over to our own sovereign land and dictate any rubbish, any nonsense, any idiosyncratic crap. Let me see when we have our sovereign Oduduwa nation. Because we are under one useless Nigeria contraption. They are doing all this nonsense. When we become a sovereign nation, Germany will not come to the United States and do all the nonsense the Fulani are doing in our ancestral land now. France will not go to London and say they want to occupy Liverpool. They won't do that because England is a sovereign nation. France is a sovereign nation. But they can do that in Nigeria. Fulani can come anywhere because they kept saying that they are Nigerians. But when we Yoruba, Oduduwa nation emerges, let them see the grandfather of Usman Dan Fodio that will come and detect rubbish. And they will not meet force with force. I'm waiting. I want to see the rule of law that says one sovereign nation can attack another sovereign nation and allow them or forbid them not to retaliate. Now that Nigeria went to Burkina Faso Did you see what Burkina Faso did? He seized the plane, Nigeria's plane. And the 11 soldiers are in Burkina Faso custody. That is what the Odua nation will do to Fulani when we get our nation. When they have the audacity to come to cross over to Odua nation, we will seize them and we will do with them what the Lord dictates. Now they think they can do all the nonsense. When we become a sovereign Odua nation, let any Fulani or any bastard come to our nation and foment useless behavior. They will be severely dealt with. And that is exactly what Burkina Faso is doing to Nigeria now. Burkina Faso has seized Nigeria plane and he has put in custody the 11 soldiers. Let Nigeria force itself to go and get its soldiers. Nigeria want to have a war with Burkina Faso. Go and force your soldiers out of Burkina Faso. You have crossed the Rubicon of common sense. Burkina Faso is about to teach you what it means to have the rule of law. You have no rule of law in Nigeria. Burkina Faso wants to put some sense, 2 cents in your brains. And I can't wait to see how they're going to deal with you. I will be happy, President Tinubu, if Burkina Faso let you know that you're a figurehead president. Ibrahim Traore will not take rubbish. He refused to take rubbish from you, Baba Tinubu, because you are not a leader. You are a figurehead man. And somebody needs to put you in your place. Somebody needs to put some sense into that empty skulls of yours. Empty cerebrum. You think you are smart by half. Somebody needs to put you in your place. Yes. They didn't join because a lot of them are greedy bastards at that time. They are greedy, greedy. But they will see when. This time around, Igbo will go. Yoruba will go. Akwa Ibom will go. Hausa too will go. Because Hausa has just come up to let everybody know they have nothing to do with Fulani. Even though the Fulanis have emasculated them, have oppressed them in the last 100 years. The Hausas have woken up. You know, when you are naive about a lot of things, the day you begin to realize it, it will seem like only yesterday, even though it had gone for more than 100 years. Our amalgamation has expired 11 years ago. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ gbóhùn sókè, ẹ dìde, ẹ yóò sọrun àsùndátọ́, ẹ yóò sọrun àsùndátọ́. Fúlàní ń gorí yín, ń ṣe gbàsgbòsì fún yín. Fúlàní ti gba gbogbo ilẹ̀ baba ńlá baba yín, ẹ ti tà míì fún wọn. Kòbó káyín ti gbà mí lọ́wọ́ yín, ẹ ti tà á. Oníjẹkújẹ nìyẹn. Aláìmọ̀kan lọ́pọ̀ jù nínú wa. Ó ní wọ́n kan wọ́n kan wọ́n ràn wọ́n rán wérewère ló wà nínú ẹ̀yin ọmọ Yorùbá ń sìn yín. Ẹ fẹ́ tà ya yín, kẹta bàbá yín, kẹta lé yín. Gbogbo ẹ̀ lẹ́ ń tà nítorí owó, owó tí ò ní fùnà lọ́wọ́ yín, owó tẹ máa gbé dání tẹ̀ fi ṣe nǹkan rẹ̀. Party party lẹ́ ń fowó ṣe, ẹ fi gbèjà lọ ilẹ̀ tí bàbá ńlá bàbá ńlá yín gbélé fún yín. Fúlàní ń gba, ó ti gbà lọ́ni lọ́wọ́ yín, ó fẹ́ gba Kwara, the whole of Kwara lọ́wọ́ yín. Ẹ ganu kalẹ̀. Sàràkí ọmọ àlè, Olúṣọlá Sàràkí ọmọ àlè, ó ti jẹ́wọ́ ọmọ bó ṣe jẹ́, ọmọ Fúlàní ni ẹ́. Ìwọ́líwọ̀ ò ní gbà kí Kwara become Yorùbá land. Olórí burúkú ni ẹ́. Ṣé báwọn baba ńlá bàbá ẹ, àwọn náà lọ jẹ Societe Generale àrùn? Ṣé bí wọ́n fún ara ẹ olórí àwọn armed robber ni ẹ́, àbí ọkọ ló ní armed robber tó lọ fọ́ báǹkì? Olórí burúkú, ó dẹ̀ pé rẹ ní dókítà, wọ́n á gbá ẹ ní abẹ́rẹ́, orí ẹ̀ asánkan wọ̀nyí. Ẹ̀yin ọmọ Kwara, ẹ dìde. Olúṣọlá Sàràkí ọmọ kóbó, ọmọ Fúlàní, ọmọ àlè, ọmọ Fúlàní, ó ti tà yín. Ẹ̀yin ọmọ Yorùbá, ṣé láwọn tó darapọ̀ mọ́ yín tó láwọn Yorùbá, ọmọ àlè ló pọ̀ nínú wọn. Ọmọ àlè ló pọ̀ nínú wọn. Mr. Nelson, welcome. I just came back from school where I went to teach the children about evangelism, knowing God. I just came back from school. So I got to look good for God. Yes. Yes, it is true. It was Ojukwu 58 years ago that I realized that these Fulani are bastards. But Yoruba didn't catch up. Oh. It was only about 10 years they begin to realize. And even the bastard ones among us, they do not want to go because they are greedy, self-centered, they are selfish, they are self-aggrandized nuisances. A lot of them are narcissistic. All they know is they themselves.
They don't care about the common man, but they shall regret it. They will regret it. They will regret it. You wait and see. Those that refuse to let us go, and they are killing us one by one. Anytime a Yoruba stalwart wants to rise and help his people, these people will kill him or kill her. Don't forget Dele Giwa, oh, 30-something years ago, Babangida killed Dele Giwa with a letter bomb. What about Obadiah Mailafia? He's an Hausa man, oh, assistant governor of Central Bank. When he came out to say that some of the government officials are Boko Haram patrons, what did they do to him? They killed him. Obadiah Mailafia, an astute, honorable man. They killed him. But you know that they killed Bola Ige. They killed Bola Ige during Obasanjo regime. Go and find out. Obasanjo's hands are not clean. His hand is dripping with blood. Obasanjo, ex-president Olusegun Obasanjo, your hands are dripping with blood, innocent blood. What about Tope Arotile, the first Yoruba woman combat pilot? They killed her at age 24 because the girl was massacring Boko Haram. Those that will deliver us, that will help us, they are killing them. And I want to shock you. I am in the United States of America. I am in United States of America. If I'm in Nigeria, I will have been long gone. Baba Tinubu will have sent his assassins to come and pummel me. And that's a fact for free. If I am saying all I'm saying right now in Nigerian environment, I will have been long dead. All they know is party, yes. Mr. Aliu, party nìkan ló fẹ́ máa ṣe àwọn olówó olórí burúkú yìí. Kán dáwọ́ káwa náà ká gbáradì ká ready. Báwọn ọmọ Fúlàní ṣe ní AK-47, káwọn náà ní AK-49, AK-51, AK-100. Tọ́ bá shoot wọn lẹ́ẹ̀kan, káwọn náà shoot wọn lẹ́ẹ̀mẹ́wàá. Irọ́ ni o. Wọ́n fẹ́ kí Fúlàní máa pa wá káwọn lè máa jẹ nǹkan tó fẹ́ jẹ. Ó sọ pé olórí burúkú ni wọ́n. Mr. Waris, ẹ bá mi sọ fún wọn pé olórí burúkú ni wọ́n. Wọ́n ń pa wá fún Fúlàní. Ṣé tí Fúlàní bá pa wá tán, will they be able to subdue the Fulani for themselves? Will Fulani allow our greedy Yoruba bastards to govern them? Will they be able to govern the Fulanis? These are our Yoruba Mumu elders, our miseducated elite, àwọn self-aggrandized nuisances, àwọn sansan sansan lawyer tó yẹ pé iyẹ̀pẹ̀ ló kù lágbárí wọn. They are allowing the Fulani to kill us. Matawalle is a patron of the Boko Haram. They have not arrested him. They are just waking up now that Gumi should be arrested, when Gumi has already brought in over 2,000 Boko Haram into Nigerian army. They have provided for over 600 insurgents, married 2,000 with houses, with money at our expense. They are using our clean money to fuel the lives of killers, of genocidal, useless elements. That is the government that we have. Supporting, enabling genocide. There is genocide in Nigeria. Let's not kid ourselves. Whether they deny it or not. Go and ask them in Benue. Go and ask them in Plateau. Go and ask them in Ilorin. Genocide is going on in the presence of Saraki, Nuhu Ribadu, Matawalle. Even some Yorubas knew about it. Oh. They knew. Akpabio knew. Number three man, but he refused to speak. Punishment is coming. All of you that allowed Boko Haram, ISWAP, Lakurawas, Musibau, Hafiz, Jelele, Fatai, Yusuf, Isa, Ali, Mahmoud, Mohammed, to keep on killing us. Death is coming to your doorsteps. Death is coming to your living room. You will feed him. After feeding him, you will give him your dessert, the best dessert you have. And after you have done that, he will now prepare you. He will prepare you.
For the onslaught that you deserve. Mo mọ̀ pé British kò wà lẹ́yìn yín o, ẹ̀yin Fúlàní. Ẹ̀yin Fúlàní, àwọn Iran wà lẹ́yìn yín. Saudi Arabia ó ń support yín. Turkey, the government of Turkey, wọ́n fẹ́ kẹ́ Islamize Nàìjíríà, ọtí rọ́lẹ̀ pa. Ẹ lè force ẹ̀dá kankan kó ṣe nǹkan tí ò fẹ́ ṣe. Ẹ force àwọn kan by force o, but at the end of the day, the Lord will prevail. Irọ́ lẹ pa o, ẹ lè tẹrí ìwà bá kọjá, be careful, a dẹ̀ máa jáde. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ gbóhùn sókè, ẹ gbóhùn sókè kí bàbá oníkòmọkòtọ́, bàbá Bọ́lá Ahmed, bàbá Fọláṣadé, bàbá Abibat, ẹ lè protect wa. Ọ̀tẹ̀ ń kó convoy sójà, ọlọ́pàá tẹ̀lé Ṣèyí. Àwọn ọlọ́pàá àti sójà kan ló máa mú Ṣèyí. Ṣèyí will not be overtaken by policemen, the DSS. Ọlọ́run ló máa mú Ṣèyí yín. Ọlọ́run ló ń dájọ́ afẹ́yín pẹ́ràn bàbá Tinubu. Àwa kọ́ la máa mú Ṣèyí àbí Fọláṣadé àbá Abibat àbọ́láyínká. A ti gbé àwọn ọmọ yín gan síwájú Ọlọ́run pé kí bá ń bí ní kàṣà ìbínẹ́ tẹ́yìn bá ń pojú lọ́wọ́ àwọn ọmọ Yorùbá, tẹ́ ń fẹ́ yé wọn wẹ́gbọ̀dọ̀, tẹ́ wá ní káwọn ọmọ yín kó sùn kán jí kán ṣoríire kán lálùbáríkà. Ẹ gbọ́ pọ́tọ́lọ́ máa sọ pé hell no, irọ́ lẹ pa. Ohun tẹ́ bá gbìn lẹ máa ká. What you plant, what you sow is what you are going to reap, is what you are going to harvest. And President Tinubu, President Ahmed Bola Tinubu, Adékúnlé Ọmọlódún Ọdẹ, èmi Ọmọwùmí, Ọmọwùmí Àmọ̀kẹ́, ọmọ Jẹ́rìn àti Bíṣọ̀mí, ọmọ Ibrahim Adéyẹmí Dìsù, mo sọ fún yín pé ẹ ní gbin àlùbọ́sà, ẹ ní gbin àlùbọ́sà kẹfì kẹfọ̀. Ń tẹ gbìn lẹ́ máa ká. Bàbá Tinubu, ikú tẹ̀ ń fi pa wá ó ń bọ̀ nínú ilé yín. Ikú, àrùn, òṣè, ó ti wọlé yín. Ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o. Ẹ̀yin ọmọ ìyá mi inú ẹ̀jẹ̀, jẹ́ kí n tí wá já yín sí. Tá a bá lọ ká pín, ṣe gbọ́ pé there is a bomb facility ní Zamfara? Wọ́n ti ń ṣe bọ́ǹbù ní two locations ní Zamfara. Bọ́ǹbù kì í ṣe ìrẹsì o, bọ́ǹbù kì í ṣe, kò kì í ṣe búrẹ́dì o, oògùn olóró ni o. Ẹ̀yin ọmọ South ló ń bọ̀ apá. Yes, Sister Vina, welcome. Thank you so much. It's nice to see you again. Good evening. In Zamfara, there are two facilities where the Boko Haram, the Fulanis are making bombs. Bomb is not rice, yo. Bomb is not onions, yo. It is not bread, yo. It is a weapon of destruction. A bomb is a weapon of destruction. And this Fulani, they are determined to do whatever it takes to pummel you, to kill and to destroy and to steal so that they can have your land. I am telling you for free. Two facilities already going on, and they are making bombs. They are producing bombs. They are not producing fertilizer. They are not producing food for their Almajiri. They are not building schools for 50 million beggars of their children. They are producing bombs that they will come and use to kill you. And you say you still don't want to divide. You still want to be under one Nigeria. Those of you that want to be under one Nigeria, when they finish killing you, they take your father's land. Welcome, Mr. Yola. Thank you. That's what the Fulani are prone to do. With the facility of bomb making, when they make enough bomb to kill all of us, which is not possible, but they will try. Oh. They want your land. Because they know your land is fertile. There are so many resources, gold, bauxite, bitumen, your sea, which will give them as much as 50 billion to 50 trillion. And the only way they can take it is by killing you first. So you still want to be with them. You want to be their suya. Because Fulani does not give a crap. They will kill you, drink your blood, and eat the meat. And they will not feel guilty. Because they are in sync with Satan. Fulani are in sync. They are in collaboration. They are in alignment with Satan.
They come to steal, to kill, and to destroy, according to John chapter 10, verse 10. Meanwhile, God says, I have come to give us life and to give us abundantly. So those of you that want to follow the Fulanis, you are following killing, destroying, and stealing of your ancestral father's land. And they will not feel guilty because they believe it's their right to kill and get. I won't have much to say to you today. Oh. I just want you to know that it's a time for you to start shouting. Shouting. All these useless people, they are doing whatever they want on your father's land. About a week ago, some Hausa boys, they blocked the Lagos Ibadan Expressway. The police went to beg them. Can you believe that? Police begging criminals. And the criminals saying, no, that is the country you want to live in. That is the country you want to coexist with these criminals. Criminals blocking a whole national road, and the police cannot prevail against them. It shows that we're in a country of beasts, calumny. Ìlú ti polúṣọ, àwọn wèrè tán láwọn jẹ́ lídà wa, òṣì ló ń ṣe bí ẹran aṣẹ́wó. Wọ́n ti ṣépè fún wọn. Ẹ bá mi sọ fún wọn wípé nínú ìtàn bá bọ̀ yìí, Fúlàní ni mi ló máa pa mí inú wọn. A máa lọ o, a ti kọ lẹ́tà sí before kí n tó máa lọ, kí n tó rán yín létí, 450, 450. We have sent 450 letters to international community, to the NGO, to institutions, to United Nations, to United States of America, State Department, to NATO, National Atlantic Treaty Organization. Come with Germany, Danny. Let them come with the Germans. Let them come with the Canadians. Let them come with anybody comable. We are going to divide Nigeria. We are going to divide into seven nations. Seven nations, because all of us under Nigeria now, we do not understand each other. And some of us do not love each other. Nobody likes Fulani. And nobody wants to be with killers. Fulanis are killers. They are barbaric. They are beastly. They are dirty. A lot of them are stinking bastards. Yes, I said it. They have no respect for life. They do not fear God. Their God is AK-47, machete, knives, swords. That is what Fulani treasure. They do not treasure human lives. They have killed over 129,000 of the Yorubas, and they are still killing. And they are ready to take the whole state if we allow them. They will keep on killing us, except to rise up. And that's why the international globalists must hear our voices, that we are sick and tired of being sick and tired of these bastards called Fulani. They have to go. If they want to have the Sharia, let them have it. They are used to killing themselves. So let them have the Sharia. We have written to the United Nations about the resettlement of the Fulanis, so that when they resettle, they can go and have their Sharia, they can kill their children, take out an unborn baby from a pregnant woman, and do all the nonsensical, stupid stuff that they're used to. But we don't want to be part of that. We don't want to be part of that, oh, Mr. Oloruntola. Àwọn ò kí ń ṣàpànìyàn. A nífẹ̀ẹ́ life. We cherish life. We revel in good things. Fúlàní ọmọ inú igbó ni wọ́n o. Àwọn oníkòmọkòtò abámàlúùsùn àfìtọ̀fọ́rí ní Fúlàní. Àwọn èèyàn wá ní ká wá force ká máa bá gbé. Ta ló fẹ́ bá kí ayé náà gbélé? Àfàwọn olórí burúkú olè. Àwọn olè oníjẹkújẹ tó ń pera wọn ní òṣèlú ọ̀jẹ̀lú ni wọ́n. Pẹ̀lú àwọn ìyàwó abíagbá tó ń gbé sílé. Àwọn ìyàwó oníkòmọkòtò. Àwọn ọmọ Yorùbá ọmọ àlè tó ń tẹ́dílẹ̀ fún Fúlàní tó ti bí Boko Haram. Wọ́n ti bí ISWAP fún Fúlàní ọkọ wọn. Olórí burúkú ni gbogbo wọn. Mrs. Bọ́lá Ṣàgáyà, ẹ lè sọ fáwọn tó ń pa yín, àwọn ọkọ yín tó ń pa wá pé kán dúró. Ọmọ àlè níyẹn ti jẹ́ dodo, ẹ lè sọ dodo. Adémọ́lá Ẹlẹ́gùṣì, ọmọ àlè ó ti gbẹ́ni tó máa pa ẹ́ sílé, ọmọ Fúlàní tó fẹ́ ló máa pa ẹ́. Ọba Rasheed Akànbí, ọmọ Fúlàní tó gbé sábẹ́, òun ló máa ṣekú pa ẹ́. Wọ́n ní ká má ṣe pé fún ẹ. Àwọn ọmọ ogun ọ̀run, àwọn ọmọ ogun ọ̀run, wọ́n á nà ẹ́, wọ́n á nà ẹ́ tọwọ́ tẹsẹ̀, àwọn la gbé ẹ lé lọ́wọ́. Ẹ̀yin ọmọ ìyá mi, ẹ bá mi pín. A máa lọ o, ẹ má bẹ̀rù. Surely they will gather together, But God said, when they gather together, it is not because of him. And anybody that gather together because of you and I, God said they shall die for our sakes. Èmi kọ́ ni mo sọ o. If you have your Bible, go to Isaiah chapter 54, verse 15. God said they will die for us o, if they try to harm us. And in the same Isaiah 54, verse 17, God said, none of their weapons fashioned, schemed, designed against us shall prosper. It will not prosper. It will not be established because we are the children of the Most High God. We are the apples of God's eye. We are joint heirs with Christ. And when they raise their tongue in incantation against us, the Lord shall seal their mouth. Their tongue shall stick to the roof of their mouth. They will not be able to talk. Therefore, any enchantment, any incantation against us will not stand. It will come to nothing. Nothing. Do you know why? Because in Luke 10, Luke chapter 10, verse 19, God said he has given us the authority, the power to stand upon serpents and scorpions and all the power of the enemy, and they shall by no means hurt us. So we have the power to stamp upon them, to crush them. God said he has given us that authority. Not only the power, we have the authority to do it. If they need to be crushed, we will crush them. And we have no spirit of fear, because the Lord said he has not given us the spirit of fear, but the spirit of power, the spirit of love, and a disciplined mind. Can you hear that? God says, don't be afraid. Don't be afraid, my sisters, my brothers. The Lord is with us. He said we should not be dismayed. He is our Lord, our God. He said he will strengthen us. He will help us with the right hand of his righteousness. So, my brothers, my sisters, don't be afraid. They cannot do you anything. They will try, but it will come to nothing. Nothing. So don't be afraid of them. Ẹ gbóhùn sókè, ẹ pariwo. Ẹ jẹ́ kí United Nations gbóhùn yín o. Ẹ̀yin ọmọ Yorùbá ògidì. Ẹ̀yin abiyamọ fọ̀já gbọ̀rọ̀gbọ̀rọ̀, ẹ gbóhùn sókè. Ẹ má jẹ́ kí Fúlàní polúṣọ ayé àwọn ọmọ yín. Wọ́n ti lé àwọn ọmọ yín sẹ́yìn odi. Kán máa fọ gọ́tà, kán máa lọ fọ̀dí. Kán máa lọ ṣe security. Ẹ pariwo aláti padà sórí ilẹ̀ baba ńlá baba wa. Ibi tó ń forí wa sọ sí nìyẹn. Ẹ̀yin abiyamọ fọ̀já gbọ̀rọ̀gbọ̀rọ̀, mo pè yín o. Ìbò sí ará àdúgbò, mo pè yín o. Èmi ọmọ yín ló ń sọ̀rọ̀ o, àbúrò yín o, aládùúgbò yín, Dr. Mọ́wùmí Lawal. Ẹ dìde, ẹ pariwo. United Nations fẹ́ gbóhùn yín. United States of America State Department fẹ́ gbóhùn yín. Ẹ dìde kẹ́ bẹ̀rẹ̀ sí ní sọ fún wọn pé ó ti sú yín o. Ẹ fẹ́ wà sáwọn pa láwọn panipani o. Àwọn ọmọ Fúlàní apani amùjẹ amùtọ̀ fífọ̀ rí, àwọn ọmọ amùjẹ ni wọ́n o. Ẹ fẹ́ wà pẹ̀lú wọn torí tẹ bá ríbi tó ń ṣe ń shoot animal tó ń lọ mú ẹ̀jẹ̀ ẹran, ẹ̀rọ abáyé. Torí náà gbóhùn sókè, ẹ̀yin ará mi. Ẹ jẹ́ kí NATO gbọ́. National Atlantic Treaty Organization, NATO ló ń jẹ́ bẹ́ẹ̀. Ẹ jẹ́ kán gbọ́ o. Ẹ jẹ́ kí Mahmood Ali Yusuf, ọmọ Djibouti, the chairperson of African Union, mo mọ̀ pé Gàmbàrí á máa sọ sí létí pé kó má dáhùn, ṣùgbọ́n máa jọ pé olúṣomi tó bá dáhùn o. Ẹ pariwo sí United Nations kí Amina Mohammed, ọmọ British Fulani, kó lè mọ̀ wípé àwọn ọmọ Yorùbá kì í ṣọmọ lọ́lẹ́ lọ gbèsè. A máa pín mẹ́tàlá babalá babalá Uthman Dan Fodio kò lè stop wa. Israeli jáde lábẹ́ Egypt o, nǹkan kan ò ṣe wọ́n o. Báwa náà ṣe máa jáde lábẹ́ àwọn amúnisìn Fúlàní nìyẹn. Then àwọn olórí burúkú ọmọ Yorùbá, àwọn ọmọ ìsìlámì ọmọ Yorùbá tó ń gbè sẹ́yìn Fúlàní, òkò bànújẹ́ lọ́lọ́run máa fi bá wa fọ́ wọn lórí o. Èmi ni mo sọ bẹ́ẹ̀ o. Òkò tó lò fún àwọn Amorites ní Beth Horon ní Israeli tó fi fọ́ orí wọn títí dé Azeka, Olúwa, ẹ bá mi sọ lé wọn lórí. Ẹ bá mi sọ fún ilẹ̀ kó lanu kó gbé gbogbo wọn mì. Ẹ bá mi sọ fún ọ̀run kó máa jó wọn, kó máa pa wọn dànù. Ẹ bá mi sọ fún afẹ́fẹ́ from the east, atẹ́gùn tó ń jáde wá ní ìlà oòrùn, kó gbé wọn lọ sínú Atlantic Ocean, kó lọ sọ wọn síbẹ̀. Ẹ bá mi sọ fún wọn pé òṣùpá kó paná mọ́ wọn lójú. Gbogbo àwọn tó ní àní lọ, Olúwa, ẹ ṣe wọn bí ẹ ṣe bọ́ ṣe ń ṣojú tán bá láwọn ò ní gbà ká lọ nítorí pé ìjẹkújẹ tó ń jẹ. Olúwa, ẹ ṣe wọn mọ́ṣẹ́, ẹ ṣe wọn mọ́ṣẹ́. Ọlọ́run, ẹ ṣe Sister Comfort.
All those that says we are not going to live in peace, in success, that we are not going to thrive, we are not going to flourish. I call heavens today. I'm a daughter and an oracle of the living God. And in Job chapter 22, verse 28, God says, I should declare a thing. I should declare it. And it shall be established unto me. And the light of God will shine upon my way. Therefore, today, I make a decree and I declare that anybody, any personality, any principality, any demon, any man, any woman, born of a woman, taken out of a woman by cesarean section, and said that Oduduwa will not go. Biafran, you are kidding. Akwa Ibom, go and sit down. I decree today, death will begin to start entering your houses. The angel of death will come to your houses and pummel you. Gbogbo yín ni mo ń bá wí o. Tẹ́lá àní lọ tẹ gbẹ́sẹ̀ sí ọrùn wa. Áńgẹ́lì ikú máa bẹ̀rẹ̀ sí ní wọlé yín kí December yìí tó end. The angel of God. The angel of God, yes. Some of them said they're not Igbos, but it's okay. If they want to go, they will go. The Bini will go too. Whether Boko Haram likes it or not. They might want to join the Yorubas. The Benue will go. The Plateau will go. And nobody's going to stop us. Help me share it. Let it get to the governors, the greedy bastards calling themselves senators, and those in the House of Representatives. Let it get to the Mr. T-Pain, the unguarded, useless figurehead president of Nigeria. Tell him I said that he's not a president, he's a figurehead. A man without vision, without mission. He left his own country and how to interfere in other people. He's helping France to destroy Burkina Faso. You will hear when. Baba Tinubu, ẹ gba gbàsgbòs lọ́wọ́ Ọlọ́run. Ẹ fẹ́ mú Traoré fún Macron, kò ní bẹ́ ń ṣọ́ fún yín. Kálá àárọ̀ bá ní kó da fún yín. Kálá ọ̀sán ní kó yẹ yín. Alálẹ́ máa yí dànù ní. Alálẹ́ máa yí dànù ní Baba Tinubu. Ẹ̀jẹ̀ ń ṣàn lọ́wọ́ yín, ẹ̀jẹ̀ àwọn ọmọ aláìní. Innocent blood is dripping from your hands, and you will pay for it by the authority in the name of God, by the anointing in the blood of Jesus. Ẹ máa pay tọmọtọmọ tayátayá. Ó gbẹ̀yìn olórí burúkú. Tẹgbẹ́sẹ̀ sí wa lọ́rùn, tẹ láàánú lọ. Ọlọ́run máa rọ yín lẹ́sẹ̀ ní tìrantìran yín. Yín wèrè olóbùṣọ́. My people, help me send it oh. Help me send it. Help me share it. Send it. Adesina. Akinwumi Adesina, the GMO captain. You still want to give your people GMO. Your family will eat it and calamity will happen. Bàbá Ọbásanjọ́ yìí ń kọ́, ẹ̀ ń gbé kìnìún sílé ń pààyàn. The next time tí kìnìún yẹn bá já, ẹ̀yin ló máa pa. Ẹ̀ ń gbé kìnìún síbi tí àwọn èèyàn wà. Níjọ́ tí orí kìnìún tó bá yí, á wọnú ilé wa pa yín. Á gbé yín lọ síbodè. Ẹ̀yin bàbá rádaràda rédèrèdè. Ẹ̀yin kọ́ bàbá Afẹ́ Babalọ́lá, the Olókìtì of Èkìtì. Èkìtì kan bàbá Afẹ́ Babalọ́lá kan, kí lẹ ṣe fẹ́kìtì? Ẹ̀ ń ṣòṣì bí ẹran aṣẹ́wó ni. Ẹ̀yin bàbá rádaràda rédèrèdè. Ẹ̀yin justice wa ń kọ́. Justice kékeré ẹkùn, Risikat kékeré ẹkùn, the Chief Justice of the Federation, the Honourable Justice nìyẹn. Wàá bọ́ lọ́hùn lẹ́sẹ̀ gbèjì. Mrs. Eileen Moronkeji Ògúnwùmíjù, ẹ̀ ń dájọ́ afẹ́yípẹ́ran, Ọlọ́run nìkan ló lè dájọ́ yẹn. Ẹ̀ ń dájọ́ àbòsí, ẹ̀ ń dájọ́ ète, ẹjọ́ mọ̀nàfìkì, ẹ̀ bọ́ lọ́hùn lẹ́sẹ̀ gbèjì. Wọn látakọ́rọ́ wọnú àdó, kò lè gbọ́ ọmọ inú ẹ̀wọ̀. Ẹ̀yin ti gbọ́ ọmọ yín wọnú òṣì àti ìṣẹ́. Ẹ ti gbọ́ Lámídé Kẹ́hìndé Ògúnwùmíjù, ẹ ti gbé sínú iṣẹ́ burúkú, á jèrè iṣẹ́ ọwọ́ ẹ̀. Ṣẹ́gbọ́ Justice Dishonourable Ògúnwùmíjù, Ellen Moronkeji, Moronkẹfà, Moronkẹ́yìn Ògúnwùmíjù, ẹ bọ́ lọ́hùn lẹ́sẹ̀ gbèjì. The sure justice, the pure justice of God is descending upon all of you, and it is coming, coming faster than you ever envisage. The justice of God that is pure, that is sure, that is impartial, is going to descend on all of these useless people. Mark my word, It is coming. Bàbá àpábí o, wọ́n ló sick, wọ́n ló ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o. Ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Tó bá kò lórí ẹ lọ sọ́dọ̀ Wike, ẹ̀yin ò lè. Gbogbo yín lẹ lọ́wọ́ nínú bí Nàìjíríà ṣe dorí kodò, ẹ máa jẹgbẹ́ ẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run. My brothers, my sisters, my DNA brothers and sisters, give me the best Christmas present by sharing it to all your contacts, all your friends, all your associates, and even to your enemies. Let your enemies know that Oduduwa nation, Oduduwa children, descendants, we are living the contraption called Nigeria. The contraption called Nigeria. We are going, and we are going with our full chest. Help me distribute it, and may the Lord bless you in the morning, in the afternoon, and at night. Go out there and prosper in the name of the Father, the name of the Son, and the name of the Holy Spirit. And so shall it be. Thank you, my people. Have a wonderful day and stay blessed in Jesus' name.
Aṣọ wà lọ́lọ́kan-ò-jọ̀kan.
Bye-bye. And so long. Bye.
Mo ti kó àwọn new new ones, mo ti kó síta. Ṣẹlẹ̀ àwọn aṣọ tẹ́ ẹ̀ ń wò wọ̀nyí, tẹ́ bá gbọ́ pé ó ta lẹ́nu, ẹ wo designer ọwọ́ yìí lásán, ẹ wo design ọwọ́ yìí lásán, ọwọ́ rèé o. Ẹ wo àwọn design yẹn. Gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ skirt and blouse, skirt and blouse ti wà o. Owó nìyí, owó nìyí. Lágbára Ọlọ́run, máa display wọn fún wa lọ́la. Owó nìyí. Àwọn fine fine aṣọ, ẹ tún wo eléyìí náà. Ẹ wo design yẹn, ẹ wo bó ṣe mú. Yes, yes, yes. Gbogbo àwọn tó bá mi ra àwọn aṣọ yìí lọ́mọ̀ pé yes, aṣọ ni. Tó bá dẹ̀ jẹ́ lace àtàkárá náà lẹ fẹ́, ó wà available. Tó bá jẹ́ pádì rẹ̀, ó wà available. Tó bá jẹ́ pé ìró àti bùbá, ó wà available. Tó bá jẹ́ ẹ kí ló ti pè, gbogbo tẹ́ bá ti fẹ́, gbogbo ẹ̀ pátápátá ló wà available lọ́dọ̀ Lady K Ìfẹ́ Olúwa, the baby of Odùduwà Nation. Ẹ pè mí kẹ́ wá ra aṣọ. Aṣọ là ń tà o. Àwọn jewelries náà, mo dẹ̀ ti láwọn jewelries set tuntun tuntun tuntun, àwọn yẹn náà tuntun ti dé. So ẹ pè mí kẹ́ wá ra tí mò ń tà. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ fẹ́ ra díjà, ó wà. Ẹ̀yin mummy mi, ẹ wo àwọn ẹja ńláńlá báyìí. Àwọn ẹja ńláńlá tó dùn dáadáa. Gbogbo ẹ̀yin tẹ́ bá mi ra ẹja, tẹ́ pè mí, tẹ́ ní Lady K, ẹja ìdùn, mo dúpẹ́ lọ́wọ́ yín. Lágbára Ọlọ́run, ẹ̀ ní sì jẹ. Gbogbo ẹ̀yin tí inú yín dùn sí àwọn ọjà tẹ́ ẹ̀ rà lọ́wọ́ mi, kò tẹ̀ sẹ́ni tó bá mi rajà tínú wọn ò dùn sí. Lágbára Ọlọ́run, ẹ̀ ní sì jẹ, ẹ̀ ní sì mú. Ẹ ṣé gan ni, mo mọ̀ lóore. Gbogbo ẹ̀yin mummy mi ní UK, bí o tí ì gbà kọ́ yìí o, ẹ pè mí o, ẹ pè mí o. Ẹ̀yin ìyá mi alálùbáríkà, ẹ pè mí o, ẹ wá rajà ọdún. Ẹja Thailand fish wà, ẹja panla ọsàn ó pòrókò ó wà, ẹja àrọ̀ ó wà. Èyí tẹ́ bá ti fẹ́ pé Lady K. Àwọn ẹja mi wà òkè dáadáa, kì í ṣe ẹja tó máa bàjẹ́, kì í ṣe ẹja tó máa tàdí, kì í ṣe ẹja tó máa yọ kòkòrò. No, ẹja tó wà pa ni, ẹja fresh làwọn eléyìí. Bákan náà, àwọn edé ńláńlá bàkìtìbàkìtì báyìí, edé wa ti dé, edé ńláńlá ti dé. Yes, ó ti dé. Tó máa fi dìwòye ọ̀la báyìí, ó ti wọnú ṣọ́ọ̀bù because a ti sanwó clearing, a ti san everything, so kọ́ dẹ̀ wá deliver ló kù. So I'm happy pé ọjà tá a expect fọdún wọ́n ti dé, torí omi nìkan ni ò tí ì dé. Dẹ̀ wọ́n pé yẹn náà máa dé láyọ̀. Àáfi yẹn ṣí welcome new year ẹ̀ sọ ọkàn balẹ̀, kò bìbí ayọ̀ ló máa dé. So ọgbà yìí, mummy mi, ẹ̀yin daddy mi, ẹ wá ra ohun mò ń tà o. Ṣé tẹ bá ṣe wọ́n á ra aṣọ tẹ̀rẹ̀ ẹja, ẹ má gbàgbé láti tọ́jú ara yín. Ẹ wò ó, kókò jẹ́ eléyìí nìkan lásán lẹ́kọ̀ọ́ rà tí gbogbo family ń lò ó sọ o. Gbogbo nìṣe ni ọṣẹ tẹ́ ń wò lọ́wọ́ mi. Eléyìí ti tó gbogbo family láti wẹ̀, àti bàbá àti ìyá àtàwọn ọmọ. Ọṣẹ gbogbo nìṣe, cleanser, arọ́bí, àgbélépọ̀tà, ìtúwọ́, ẹ̀yọ́nú, aṣínà, àlákàlà kó dópin, àmúbọ́ kó dópin, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Òun lẹ́wọ̀n lọ́wọ́ mi. Ẹ jọ̀ọ́, ẹ tọ́jú ara yín o. Ṣẹ́rílẹ̀ ayé ogun ni o. Lórúkọ Jésù, ogun ò ní jà wá. Ṣẹ́yìn tí ara wò lọ́wọ́ mi, àwọn tó ń rà á ló mọ̀. Àwọn tó ń rà nǹkan tẹ̀ wò lọ́wọ́ mi, àwọn ló mọ̀ pé atátó iyọ̀ dùn.
Ẹ tọ́jú ara yín, ẹ ra spiritual something, ẹ wẹ gbogbo nǹkan burúkú, ẹ wẹ̀ dànù ká tó wọnú ọdún tuntun, ká tó wọnú ọdún tuntun. Àwa Celestial, we are used to it. Ìwẹ̀ ọdún a lè máa wẹ̀ because ó ṣe pàtàkì, ó ṣe kókó. Ẹ̀yin tẹ́ wá kí n ṣe Celestial, ohun tẹ́ lè lòrè láti fi wẹ̀wẹ̀ ọdún, ìbàjẹ́ Kérúbù nìyí, ìbàjẹ́ CAC nìyí, Ọlọ́run kan náà là ń sìn. Ẹ Ọlọ́run ò sì ká jò. Ẹ tọ́jú ara yín. Jésù o, ẹ tọ́jú ara yín bẹ́ẹ̀ tẹ́ tọ́jú ara yín, ẹ tọ́jú àwọn ọmọ nítorí ẹnìkan, torí ọjọ́ ọ̀la. Ẹ eré tó yẹ kéèyàn kọ́ ọ̀ra sá ṣúkẹ́ kó má wá di ohun tí èèyàn máa wá sá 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 tí ò ní lópin. Àti kékeré ló dá kéèyàn ti máa pẹ̀ka àrókò. Ó dá kéèyàn máa tọ́jú ara ẹ̀, kéèyàn máa ṣáájò fún àwọn ọmọ, kí ipa ayé má ká wọn, kọ́ má kó sọ́wọ́ abínú ẹni, kọ́ má níṣòro lọ́jọ́ ọ̀la. Gbogbo àwọn nǹkan spiritual items tẹ́ lè lò, ẹ àbí o mọ̀bì kankan ló jẹ́ ìjòkó tẹ́tẹ́rẹ́tẹ́. Tẹ́ bá ti mọ Lady K, ẹ ti mọ̀bì kan. Ẹ pé Lady K, ẹ pé wo Lady K. Lady K kì í ṣe wòlíì báàlì tó pe náà o, tí náà jọ ẹ bọ̀. Lady K kì í ṣe wòlíì báàlì o. Ẹ pé Lady K. Ẹ mi ò mọ ẹni tí mo fẹ́ pè ní, mi ò mọ bí kọ́kọ́ ní. Àwọn people yẹn kàn máa fìyàn ṣe jẹun jẹun. Èmi ò fìyàn ṣe jẹun jẹun because mo sì ní ibi tó jìn tí mo ń lọ. Ẹ tí bá ti ní church ti tèmi báyìí, mo fẹ́ kí àwọn ọmọ Yorùbá nation kó máa fi ìdùnnú àtayọ̀ kó máa fi wá sí church mi. Ohun tí bá sì ṣe nísìn, òun ló máa ṣe kí ni, òun ló máa ṣiṣẹ́ tó bá di ìgbà yẹn. So kò gara, mi ò níyàn lára pẹ̀lú àwọn spiritual products mi. Ọ̀fẹ́ la fi fún mi, but mi lè fi fún yàn lọ́fẹ̀ẹ́, ṣùgbọ́n màá gbélẹ̀ lówó pọ́kú. Owó ni mo fi ra materials, owó mo fi ra wọ́n ṣẹ́. Olùwẹ̀ tó gbàwẹ̀ ẹ̀rí tójú mi máa rí yówóyówó gbà mí. Ẹ mọ ohun tí mò ń fèsì bíríbírí. I no go chop for so many days. It's not easy because láìsí àwẹ̀ àti àdúrà, iṣẹ́ ìyanu kò lè ṣẹlẹ̀ o lọ́dọ̀ tèmi o. Mi lè sọ lọ́dọ̀ títí yìí o. Ẹ láìsí àwẹ̀ àti àdúrà, iṣẹ́ ìyanu ò lè ṣẹlẹ̀ o. So mi ìsìnní wá bá yín gbóyà o, mo tún ti wà nù bíríbírí, ẹ mú wọn mílíkì wá náà o. So ohun tẹ bá rà iná làwọn máa ṣe gírí, làwọn máa yọ mọ́ra wọn ní pọ́kúpọ́kú. Mi ò fàyè níyàn lára because mo sì nídìí agbára kó agbára. So ẹ wá tọ́jú ara yín, ọdún lọ sópin. Ẹ àtàtò iyọ̀ ọdún gbogbo ní ṣe arọ́bí ìtúwọ́, back to sender. Òun lẹ́ ń wò yẹn. Tó bá dẹ̀ jẹ́ àwọn tàánú náà ni, iṣẹ́ àánú lóríṣiríṣi ó wà available. Ẹ gbọ́ ìyá mi, iṣẹ́ àánú lóríṣiríṣi ó wà available. Àdúrà gbogbo wa gbà lórúkọ Jésù. Gbogbo tẹ bá ti nílò, ìbàjẹ́ fún ìgbéyàwó tó fẹ́ túká, ìgbéyàwó yóò ní túká mọ́. Ìbàjẹ́ ọkọ lẹ́yìn wá tẹ́ ẹ̀rọ kọ, ẹ pé Lady K Ìfẹ́ Olúwaṣọ. Ìbàjẹ́ aya lẹ́ wá tẹ́ ẹ̀ráyà, ẹ pé Lady K Ìfẹ́ Olúwaṣọ. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ bá ní diabetes, tí diabetes bá ń worry, oògùn diabetes ajẹ́bíidán àti ti jẹ̀díjẹ̀dí tó confam, òun ni, òun ni, òun ni, òun ni. Àwọn tó ń rà ló lè sọ. Diabetes, jẹ̀díjẹ̀dí, confam one ni. Tẹ́ bá ń gbọ́ confam tó gbá ski tó mú yes yes, òun nìyí. Ẹ̀yin tí ní ẹ bá nídìí ògùn diabetes, ẹ pè mí. Ẹ̀yin tẹ́ nídìí ti jẹ̀díjẹ̀dí, ẹ pè mí. So bó ṣe jẹ́ nìyẹn. Ẹ bá wa ṣí ètò káwọn èèyàn lè mọ̀ wípé bàbá Jàgàbá wọ́n ti lọ fọwọ́ fa ohun tó lágbára. Ẹ bá ra ohun tá à ń tà, ẹ bá jẹ́ kí n cut ṣe rí, kí n máa lọ kí n máa bọ̀ yẹn. Ó rọ̀ mí lọ́rùn tó bá ti come to business fírí fírí fírí. So bye for now, ẹ ṣé gan.